Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùn bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Ẹ lọ́wọ́ yìí, ẹ mẹ́wàá ń ṣẹlẹ̀. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Ọbásanjọ́ ti gba wòtò wòtò ẹ lẹ́nu àwọn ará ìlú lẹ́yìn tí bàbá Ọbásanjọ́ jáde, tí bàbá Ọbásanjọ́ sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ tí wọ́n bá àwọn ààrẹ orílẹ̀-èdè wọ́n bá wọn wí. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Ọbásanjọ́ ó ti wọ́ Buhari àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti wọ́ wọn mọ́lẹ̀. Lẹ́yìn tí bàbá Ọbásanjọ́ jáde láìpẹ́ yìí, gbogbo wa náà la gbọ́ bí Galadima ṣe sọ oríṣiríṣi wípé nítorí àwọn Fúlàní ni òun ṣe gbé ni àwọn ṣe gbé Buhari jáde. Láìpẹ́ ni bàbá Ọbásanjọ́ wá ní pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí, pé gbogbo àwọn ààrẹ tí wọ́n ń jẹ ààrẹ orílẹ̀-èdè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pé kí Ọlọ́run kí ó gbà wá lọ́wọ́ gbogbo wọn ni o, pé nítorí pé nínú gbogbo wọn lẹ ti máa rí àwọn ààrẹ Fúlàní àti ààrẹ àwọn Yorùbá. Ó ti yé yín pé kọ́lọ́run gbà wá lọ́wọ́ àwọn tí wọ́n máa jẹ ààrẹ orílẹ̀-èdè nítorí àwọn Fúlàní nìkan, pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n máa jẹ ààrẹ orílẹ̀-èdè nítorí àwọn Yorùbá nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọ̀rọ̀ yìí kò yé dáadáa. Nígbà tí ààrẹ tẹ́lẹ̀ rí, bàbá Ọbásanjọ́, tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n tẹ̀síwájú, wọ́n ní pé nǹkan tó ṣẹlẹ̀ ní pé gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ nílùú tí à ń jẹ àwọn ọmọ ìlú, ìdí yẹn ó ṣẹ̀ṣẹ̀ yé àwọn ni wípé gbogbo àwọn tí wọ́n ń jáde tán tí wọ́n pera wọn ní ààrẹ orílẹ̀-èdè, pé nítorí àwọn ẹ̀yà wọn ni wọ́n ṣe ń jáde. Ó fi títí Buhari, ó fi ṣàpèjúwe pé ẹ̀rí pé Buhari gbà tó jáde, àwọn Fúlàní ló jáde fún, pé meanwhile bàbá Tinubu tẹ̀ ń rí i pé àwọn ọmọ Yorùbá náà ni òun náà jáde fún. Gbogbo ọmọ Yorùbá jáde tán, wọ́n ní pé ẹ dúró náà, ta ni ẹni tó ń sọ̀rọ̀ pé kàkàkà mólè ẹ ó lè wá mú olóko, pé bàbá Ọbásanjọ́ ṣé ti gbàgbé abẹ́ròbẹ́ àwa tí à ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, abẹ́ròbẹ́ Gen Z ni wá ni. Àfi àwọn Gen Z nìkan ni wọ́n máa gbọ́ ọ̀rọ̀ ẹnu yín tí wọ́n máa ní pé ọ̀rọ̀ wà nínú nǹkan tẹ́ ń sọ, pé àwa tó yẹ pé ó tẹ̀ka ni wá, àwa ó jì ẹ, gbogbo wa la mọ̀ pé ẹ̀yin gan ẹ ti jẹ ààrẹ rí, kò dẹ̀ sí nǹkan kan tẹ́ ẹ gbé ṣe. Ọ̀rẹ́ ẹ̀yin tẹ́ jẹ ààrẹ rí, nígbà tẹ́yin jẹ ààrẹ, kí lẹ̀yin gbé ṣe nígbà tí ẹ jẹ ààrẹ orílẹ̀-èdè? Ẹ má wá tẹ́ wá máa ṣe bíi pé tí wọ́n bá gbé e léyìn lọ́wọ́ ọ nígbà tẹ́yin jẹ ààrẹ, ṣé ẹ tún lù ṣe pé ẹ̀yin gangan lẹ bàjẹ́ o. Nǹkan táwọn èèyàn sọ rè pé bàbá Ọbásanjọ́ kò sọ̀rọ̀ lẹ́nu yín nítorí pé ẹ̀yin lẹ bà ayé gbogbo àwọn ọmọ Yorùbá jẹ́. Àwọn kan dẹ̀ jáde pé ẹ wá ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé gbogbo àwọn ọmọ Yorùbá ni wọ́n ń jà fún, pé kẹ́ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ gbọ́dọ̀ ẹ lè má sọ̀rọ̀, kẹ́ ẹ máa jáde, kẹ́ ẹ máa sọ̀rọ̀ bíi pé èèyàn gidi ni yín, nítorí pé ẹ̀yin náà ẹ ti jàre rí o, kò dẹ̀ sí nǹkan gidi kan tẹ́ ẹ gbé ṣe, pé gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn ìsọkúsọ gbáà ni. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, ẹ má dá wọn lóhùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n kọ. Ẹ jẹ́ n kà á fún yín kó lè yé yín yékéyéké. According to the former president, Baba Olusegun Obasanjo, he made it clear, says, and I quote, "What we are having are Fulani Yoruba president. We should pray God free us from the bondage." Yes, this was exactly what he said. And then according to a story that was published by the Daily Independent on Saturday, July 19, 2025, former President Olusegun Obasanjo has declared that Nigeria is in a condition of significant crisis. He has referred to the current system as a bondage and stated that the country requires a leader who is truly for all Nigerians. Now, The statements were made by Obasanjo during a visit to his residence in Abeokuta, which is located in the state of Ogun. The visit was made by leaders of the New Nigerian People's Party (NNPP). Among the members of the NNPP team were prominent figures from the South. The names of Prince Nweze Onu, Prince Ademola Ayoade, and Ambassador Olufemi Ajadi were among those who were present. And then other participants included party secretaries from a variety of states, as well as youth representatives and then women in leadership position. Yes, onto this one, Baba Obasanjo made a clear statement that it's only God that will help us from the hands of this government. In fact, and then according to Baba Obasanjo, he made it clear that what we are having are Fulani and the Yoruba president. We should pray for God to free us from this their bondage. Yes, nǹkan tí ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n gbé jáde rè, ṣùgbọ́n àwọn èèyàn ò gbà. Wọ́n ní pé ẹ wo èwo lẹ̀ ń sọ lẹ́nu náà, ẹ àfi tó yẹ pé àwọn tí wọn ò mọ̀ yín ni pé ńgbà tẹ́ ṣe ìjọba ti yín, ẹ pé kò sí nǹkan kan tí ẹ gbé ṣe. Ẹ má máa jáde bíi pé ẹ jẹ́ saint, ẹ ń ṣe áńgẹ́lì. Ẹ bàbá Ọbásanjọ́, ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde wọ́n ní pé èèyàn burúkú gbà ni bàbá Ọbásanjọ́ yìí o. Ẹ àwọn gangan ni wọ́n bà gbogbo ilẹ̀ Yorùbá jẹ́. Àbí ṣé ẹ rò bí a ti gbàgbé ni? Galadima gan jáde lẹ́nu ọjọ́ 3 tó pariwo bàbá Ọbásanjọ́ jáde bí ẹ ṣe lé àwọn ọmọ ẹgbẹ́ OPC, tẹ́ ṣe lé wọn pa. Gbogbo àná dẹ̀ la gbọ́ gbogbo bó ṣe lọ́ ń gbà yẹn, tẹ́ tún jail àwọn kan nínú wọn, tí ẹ dẹ̀ nìkan pa oríṣiríṣi nínú wọn. So èwo lẹ wá ń sọ tẹ́ dẹ̀ wá ń ṣe bíi pé nígbà tẹ́yin jẹ ààrẹ orílẹ̀-èdè ẹ pé ẹ support ọmọ Yorùbá? Ẹ tí ẹ support ọmọ Yorùbá rárá, ẹ síbẹ̀ ẹ ṣe ìjọba dáadáa. Wọ́n ní gbogbo ìyà tá à ń jẹ lọ́wọ́ yìí, ẹ ọwọ́ yín náà ni gbogbo ẹ ti bẹ̀rẹ̀. Ẹ̀yin náà lẹ bẹ̀rẹ̀ gbogbo àwọn nǹkan burúkú báyìí. Ẹ pé ẹ gbọ́dọ̀ wá máa jáde ńsìn kí wọ́n máa ṣe bíi èèyàn gidi láwùjọ. Ẹ nǹkan táwọn èèyàn ti pariwo síta ní ọmọ Yorùbá, ọ̀rọ̀ yìí ó ti yé wa kọjá bẹ́ẹ̀. Ìdí táwa fi ń pariwo wípé ẹ bí gbogbo ẹ ṣe ń lọ yìí, a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa. Ẹnikẹ́ni tó bá yìí ń pariwo wọn Nàìjíríà, ó máa ṣe o, nítorí wípé kò sí kankan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Eléyìí tí bàbá Ọbásanjọ́ ń jáde, tí òun gan tó bá tún gbé padà síbẹ̀, ìtí ò da náà ló máa ṣe. Gbogbo ẹ̀ náà ni àwọn ọmọ Yorùbá ti pariwo síta pé ẹ má máa ṣe bíi pé áńgẹ́lì nìyín. Ẹgbẹ́nu burúkú dànù, ẹgbẹ́nu burúkú dákẹ́. Ọmọ Yorùbá, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni. Àníri jù báyìí lọ lórí eléyìí. Ẹ̀yìn èèyàn wa, a ó máa bẹ́ o ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò ẹni tó bá lámábọ̀ láàní débá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.